Oya. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن.
الرحيم.
Ibo lẹ̀dá ń ságbà lọ tí ò ní bọ́ lọ́hùn? Níbo lẹ̀dá ń ságbà lọ tí ò ní bọ́ lọ́hùn? Ṣéwájú lẹ̀dá ó gbà ní tí ò ní bọ́ lọ́hùn? Abẹ́yìn lẹ̀dá ó gbà ní tí ò ní bá láwù. Gbogbo ohun tí ó bá mọ̀, dákun máa ṣe lọ. Ẹnìkan ò ní gbàlúbọ̀ ọ̀sà kó ẹ̀fọ́ ara mi. Níbo lẹ̀dá ń ságbà lọ tí ò ní bọ́ Olúwa?
Ṣẹ́gbọ́n, níbo lẹ̀dá ságbà lọ
tí ò ní bọ́ Olúwa?
Níbo lẹ̀dá ságbà lọ tí ò ní bọ́ Olúwa? Ṣèwájú lẹ̀dá ó gbà ní
tí ò ní bọ́ Olúwa.
Abẹ́yìn lẹ̀dá ó gbà ní
tí ò ní bá láwò.
Gbogbo ohun tí ó bá mọ̀,
dákun máa ṣe lọ.
Ẹnìkan ò ní gbàlúbọ̀ sà
kó ẹ̀fọ́ ara mi. Níbo lẹ̀dá ń ságbà lọ?
Tí ò ní bọ́ Olúwa.
Alwazir Akéwùgbà Gold, ọmọ Akéwùgbẹ̀rú, mo tún dé.
Amallahu ayata shay.
Kí ni nǹkan tí mo bá dé lálẹ́ ìní? Ilẹ̀ Yorùbá ò bá ti gòkè àgbà ti pẹ́, ìjà ẹ̀sìn ni ò já gòkè.
Allah.
Ìjà ẹ̀sìn làdánwò ilẹ̀ Yorùbá. Tí nǹkan kan bá ń bẹ tí ń falẹ̀ Yorùbá sẹ́yìn, wàláhì ìjà ẹ̀sìn ni.
Allah.
Kí ni nǹkan tí mo sọ débẹ̀? Tá a bá wo ìyá ayé lọ kánrin kése, ẹ̀yin tẹ́ ń wọlé lórí íńtánẹ́ẹ̀tì, bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ máa bá mi share lecture yìí ní 20 20 times. Ẹ má wàá jẹ́ kó wọn yóò já kúrò lórí like and love, like and love, torí àwọn tí ó flag wọn ó tún wọlé bí gẹ́gẹ́ bí ìṣe wọn. Pàápàá jùlọ, ọ̀nà wo làlàáfíà ó fi jọba nílẹ̀ Yorùbá láàrin ẹlẹ́sìn ní topic wa lénìí. Àwọn tí ò fẹ́ kálàáfíà ó jọba, wọ́n fẹ́ destabilize lecture yìí. Ẹ bá mi share rẹ̀ 20 20 times. Ọba tí jogún oore fẹ́dà yóò bá mi jogún oore fún yín. Ẹ comment rẹpẹtẹ, ẹ like, ẹ love.
Àmín.
Nígbà gbèsè ayé Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Ìwọ̀nba ni progress tí Islam tó mú tó ní nígbà tí ànábì ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Gbogbo ọdún mẹ́wẹ̀ẹ̀wá méjèèjìlá tànábì lò nílùú Medina, ìwọ̀nba ni progress tí Islam ní. Ètò prominent nínú àwọn progress tí ànábì ní ní kó lọ sógun, ó ṣẹ́gun, ó tán, ìyẹn ni prominent one. Àmọ́ nígbà tí yóò sí wàhálà mọ́, tí ò sógun mọ́, tí ò sọ́tẹ̀ mọ́, Islam wá gain tremendous progress.
Allah.
Ànábì wà ní òkè Àràfá lọ́jọ́ táwọn.
Sallallahu alayhi wa sallam.
Súrà kan ló sọ̀kalẹ̀ fún ànábì, àyà kan wá tẹ̀lé. Ó mú omijé lójú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Bí súrà yẹn ṣe bẹ̀rẹ̀, ànábì kọ́kọ́ rẹ́rìn ọ̀mìmì. Àmọ́ nígbà tó parí, ànábì bọ́ ẹkún, ó bú ẹkún, omijé bọ́ lójú ànábì.
Sallallahu alayhi wa sallam.
Kí ni tó fà á? Súrà náà ní Súràtù Násírì. Ọlọ́ọ̀ni ẹ̀yà ànábì bá ń sọ fún wọn, idha jaa nasrullahi wal fath.
إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره.
إنه كان توابا.
Al-Qur'an ní rí ànábì, idha jaa nasrullahi wal fath.
نصر الله والفتح.
Nígbà tí àrànsí Ọlọ́run bá dé, ìrẹ̀nsí Ọlọ́run.
ورأيت الناس يدخلون في
Wa ra'ayta an-nasa yadkhuluna fi dinillahi afwaja. Mọ Kùránì ni. Wa ra'ayta an-nasa yadkhuluna fi dinillahi.
يدخلون في دين الله أفواجا.
Ìyá ànábì, ó rí àwọn èèyàn tí wọ́n máa rọ́wọ́ sínú ẹ̀sìn afwajan, níjọ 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 níjọ. Ọdún yẹn là ń pè ní amul wufud, ọdún tí àwọn èèyàn ń rọ́ wá sínú ẹ̀sìn, ọdún tí àwọn èèyàn wá ń jọ Ìsìláàmù nílùú nílùú.
Níjọ níjọ àwọn èèyàn máa rọ́ wá. Kí ni ó fà táwọn èèyàn ò fi máa rọ́ wá? Progress ó dé, kò ní sógun mọ́, kò ní sọ̀tẹ̀ mọ́, kò ní sí wàhálà mọ́. Gbogbo ayé surrender fún Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Tó bá ti di amul wufud, lọ́dún táwọn èèyàn máa rọ́ wá, Ànábì fasabbih bihamdi rabbika wastaghfirhu.
Rabbika wastaghfir.
Innahu
kana tawwaba.
Ọlọ́run rí Ànábì, tó bá ti di àsìkò yẹn tí ò sí problem mọ́, ó ṣe tán tó progress nìyẹn o. Wàá jókòó, mo tẹ̀sùbá ọpẹ́ kọ́ máa ṣe subhanallah, astagfirullah, subhanallah, astagfirullah, máa ṣe fọlọ́run tó bá ti di táìmù yẹn. Ìyẹn ló jẹ́ ká nẹ́bí mọ̀ yìí pé iṣẹ́ tóun wá jẹ́ láyé ti tán. Tí ò bá ti sí wàhálà mọ́nù gbèsè ayé ẹ̀dá, kò sí ọ̀nà àti lọ wájú mọ́. Progress ni ò ń jẹ́ kẹ́dà ó gòkè.
Allah.
Bí ìfọ̀kànbalẹ̀ bá ti tó wá wájú tí ò sí challenges kankan, ẹ̀dá ò ní pẹ́ tán. Ìyẹn lọ́pàá ànábì lẹ́kún. Àyà kan tó wá tẹ̀lé tó ń sọ fún sí Ọlọ́run wípé al-yawma akmaltu lakum dinakum.
Wa atmamtu alaykum ni'mati
wa
raditu lakumul islama dina.
Al-yawma akmaltu lakum dinakum.
Al-yawma akmaltu lakum dinakum.
Ẹ̀yin admin tẹ́ wà pẹ̀lú Akéwùgbà Gold, ẹ bá wa wà ní standby.
Akmaltu lakum dinakum.
Láti bẹ̀rẹ̀ ní flag tó wọ orí lecture yìí. Ó ń cover àwọn èèyàn, kò jẹ́ kán rí program yìí, ó dẹ̀ ń já àwọn èèyàn kúrò. Ẹ bá ẹ̀yin admin, ẹ̀yin tẹ̀ ń bẹ lórí íńtánẹ̀tì, ẹ bá tẹ like and love.
Al-yawma akmaltu lakum dinakum.
On this day have I perfected for you your religion. Ó lọ́jọ́ ìní èmi Ọlọ́run ti perfect Islam fún ẹ. Wa atmamtu alaykum ni'mati.
Wa atmamtu alaykum ni'mati.
And I have completed my favor upon you and your religion.
Wa raditu lakumul Islam dinan.
dinan. On this day I hereby endorse Islam as my religion.
Allah.
Ọ̀wọ́n tó lọ sọ fún Ànábì pé lẹ́ni yìí ni iṣẹ́ tó jẹ́ pé Ànábì mọ̀ pé ikú súnmọ́ ni. Kí ni tí mo wá fẹ́ sọ tí mo bá dé gbogbo eléyìí? Ìlú tí ò bá ti sí progress, wàláì kò lè sí. Tí ò bá ti sí ìfọ̀kànbalẹ̀, tí ò sí peace, kò lè sí progress. Tẹ́ ẹ bá lọ wò ó dáadáa, ẹ wo ilẹ̀ Yorùbá láti 1960 sí 80, majority progress tílẹ̀ Yorùbá ní láàrin 60 sí 80 ní. Ẹ̀yin admin, ẹ má sùn, ẹ dákun. Wọ́n ń já àwọn èèyàn kúrò lórí internet, wọ́n dẹ̀ ń cover program yìí. Kí ni tí mo sọ débẹ̀ ni pé láàrin 1960 sí 80, ẹ lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ wo progress tó dé bá Nàìjíríà. A ní Cocoa House, a ní Television House, a ní ibi tán tí ń ṣe mọ́tò ní Kaduna, ní Pan, a ní National Theatre, a ní Port Authority. Gbogbo nǹkan dìde lọ́tún lọ́sì nígbà tí peace wà. Àwọn bàbá wa wọ́n progress fẹ́ ju àwa tá à ń bẹ láyé òde òní lọ.
Allah.
Mùsùlùmí ń bá Kírísítẹ̀nì ṣe pẹ̀lú àlàáfíà, Kírísítẹ̀nì ń bá oníṣẹ̀ṣe ṣe pẹ̀lú àlàáfíà. Wọ́n dá ẹ̀sìn pọ̀ bẹ̀tọ̀, kálukú respect ẹ̀sìn ara wọn, àlàáfíà jọba, wọn kálukú ń sayé ẹ̀ bó ṣe fẹ́. Àmọ́ láyé òde òní, aláwa la lajú, aláwa la gbọ́n jù, gbogbo nǹkan bá dojú dé. Láàrin 1980 sí year 2000, ẹ wo àdánwò tọkàn ilẹ̀ Yorùbá níbi àti ń jàjà ẹ̀sìn.
Allah.
Lójijì ni àwọn ẹlẹ́sìn dìde lọ́tún lọ́sì, right and left, right and left. Àwọn ẹlẹ́sìn dìde, ó di pé church ń pọ̀ rẹpẹtẹ, mọ́sálásí ń pọ̀ rẹpẹtẹ, ilé àwọn ń pọ̀ rẹpẹtẹ. Òǹkálukú ọ̀wá kọjú mọ́sẹ́ mọ́, àwa bẹ̀rẹ̀ sí ní bára wa jà. Níbi àti ń bára wa jà, àráyè kọjú mọ́sẹ́ mọ́. Agriculture tó jẹ́ pé ló gbélé Yorùbá dìde, ó di ti ń lọ sẹ́yìn. Àwọn iléeṣẹ́ ńláńlá wọn exist mọ́. Kò sí páànù ní Kaduna mọ́, kò sí Dunlop mọ́ nílẹ̀ Yorùbá, kò sí Michelin mọ́. Gbogbo iléeṣẹ́ ńláńlá ó kò mátò. Bí ẹ ṣe ń dojú dé, bẹ́ẹ̀ làwọn oníchọ́ọ̀chì àti díẹ̀díẹ̀ nú àwọn mọ́sálásí wọ́n ń ra iléeṣẹ́, wọ́n fi ń ṣe léèsìn.
Allah.
Àdáwò wa kan orílẹ̀-èdè Nàìjíríà, ilẹ̀ Yorùbá ò progress mọ́ nítorí ọ̀rọ̀ ẹ̀sìn. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní máa fi ẹ̀sìn, wọ́n fi ń promote àwọn tí wọ́n jẹ́ olóṣèlú, àwọn tí wọ́n kówó jẹ nílùú, àwọn lọ́dẹni tí wọ́n ń jẹ mágàjì mọ́sálásí.
Allah.
Àwọn tó yẹ wọ́n fẹ̀yìn wọn tàgbá, Àwọn ní ń di bàbá àjọ. Àwọn tó yẹ wọ́n fẹ̀yìn wọn tàgbá, àwọn ní ń di olóyè nílé àwo. Nǹkan yìí wá kó bá Nàìjíríà, ó lọ rẹpẹtẹ. Ibo lẹ̀ dáhùn ságbà lọ?
Tí ó ní bọ́ lọ́hùn, níbo lẹ̀dá ń ṣàgbà lọ tí ó ní bọ́ Olúwa? Ṣèwájú lẹ̀dá ó gbà ní tí ó ní bọ́ Olúwa? Abẹ́ ilẹ̀ ẹ̀dá ó gbà ní tí ó ní bá ńlá o. Gbogbo ohun tí ó bá mọ̀, dákun máa ṣe lọ. Ẹnìkan ò ní gbàlúbọ̀sà
ó ẹ̀fọ́ ara mi o. Níbo lẹ̀dá ń ságbà lọ?
Tí ó ní bọ́ Olúwa.
Ẹ̀yin tẹ́ wọlé sórí íńtánẹ́ẹ̀tì, tẹ́ bá fẹ́ ràn wá lọ́wọ́, ẹ máa bá wa share rẹ̀ láì mọye. Á lè gé flagging tí ń cover lecture yìí, yóò lè gé kúrò. Àwọn tí wọ́n jẹ́ professional lórí ẹ̀, àwọn lọ̀rọ̀ fẹ́ báwí ni wọ́n fi ń flag ní ń já àwọn èèyàn kúrò lórí íńtánẹ́ẹ̀tì. Kí ni tí mo wá bá débẹ̀ ni pé àwa bá délẹ̀fù kan, ó di tí pásítọ̀ kan lọ sọmọ lórúkọ ní gbangba ta, tí ó sì gbé sórí íńtánẹ́ẹ̀tì. Ọlọ́mọ tó ń sọ lórúkọ yìí, ó dàgbà láyé, ìwọ náà lọ bá wọn jí owó kó owó Nàìjíríà. Ó dàgbà, ọmọ bí wọn ṣe jí owó kó, ẹ̀ẹ́dọ̀ kó owó Nàìjíríà, wọn náà sọ lórí rẹ̀.
Allah.
Ó di ń tá àfa kan jáde tí í ṣe wá sí lórí ọmọ yahoo pé kí ló burú bí kéèyàn jọ ọmọ yahoo. Òun gẹ́gẹ́ mọ̀ nípa yahoo, bó ṣe bẹ̀rẹ̀ sí sọ àwọn láńgbèjì yahoo. Ó di tí babaláwo ń jáde tí ń sọ pé kò sí tó burú níbi ògùn owó. Àwọn tó yẹ kán ti tì mọ́lé, kán ti pẹ́ lẹ́wọ̀n, wọ́n dẹni tí wọ́n rìn kiri nígboro. Ìjà ẹ̀sìn ni ló kó bá wa nílẹ̀ Yorùbá. Kò affect wọn nílẹ̀ Àríwá tó lẹ̀ Yorùbá. Ìjà ẹ̀sìn tiwọn ọ wà lórí mọ́sọ̀ Kùránì ná mọ́rí ànábì fín ọwọ́ bíi tí wọ́n mọ̀ nù. Àmọ́ tiwa, ọmọ ìyá méjì dọ̀tá ara wọn nítorí ẹ̀sìn, ọmọ bàbá méjì ò kíra wọn mọ́ nítorí ẹ̀sìn. Àwọn tí ń jẹ́ olórí ẹlẹ́sìn, àwọn gangan ni wọ́n ń gbin ọ̀tá sáwọn èèyàn lẹ́mìí. Eléyìí ọ̀tá rẹ ni, eléyìí ọ̀tá Ọlọ́run ni, eléyìí ò gbọ́dọ̀ kí, eléyìí ò gbọ́dọ̀ jẹ́wọ́n ẹ̀. Níwọ̀n àgbà tá a sì jọ jẹ́ ènìyàn, kíní ìwà dá àdánwò tó pọ̀ sílẹ̀ nílẹ̀ Yorùbá. Ṣàgáltà nàfúsàkà fi mọ́ lásàtúndínríkò.
Takunu lillahi madha ina talqahu. Takunu lillahi madha
Ìhìnà tẹ̀lé kọ́. Àwa bá débi pé a bẹ̀rẹ̀ sí ní ṣe wáàsí tí ó sọ wá dọ̀tá ara wa.
Shagalta nafsaka
Afẹ́ tayé gbé àlùjánnà, afẹ́ máa pé ká gbé ayé bí ìgbà tá à ń bẹ lọ́run, ibi tá à ti dé.
Lasta
Ẹ fi ọ̀run sílẹ̀, ẹ má jẹ́ kó àwọn sọ wá dọ̀tá ara wa. Ẹ kírun, ẹ̀sìn lọ́hùn nílànà ẹ̀sìn tiẹ̀, kẹ́mi ó kírun nílànà ẹ̀sìn tèmi. Kájọ wà humanity síra wa, ènìyàn sénìyàn. Àmọ́ ká sọ wípé bá a ṣe gbé lálìjánnà, bí ẹ̀sìn tèmi ṣe kọ́ mi ni pé àwọn tá a bá jọ ṣẹ̀sìn nìkan lájọ wà lálìjánnà. Àmọ́ ìyẹn dọ̀run kí wọ́n wá ní wọ́n practice irú ẹ̀ láyé, wàláyé ọ̀jẹ̀ kápò láyé ni.
Allah.
Ọlọ́run dáyé fún gbogbo wa ni, kì í ṣe pé ẹlẹ́sìn kan péré látòrí ẹ̀ dáyé. Ọlọ́run dá wa pé ká wá sìn hun ni. Ìlànà Islam làwa mùsùlùmí gbàgbọ́, àwọn ẹlẹ́sìn míì náà gbàgbọ́ lórí ìlànà tiwọn.
Allah.
Ọlọ́run dẹ̀ ti sọ yìí pé ẹ gbọ́dọ̀ bára yín jà nítorí yẹn. Thumma turrajuna ila alimil ghaibi wa shahada fayunabbi'ukum bima kuntum fihi takhtalifuna aw ta'malun. Kí ni nǹkan tí mo sọ débẹ̀ ni wípé àwa bá débi pé ẹ̀sìn wa sọ wá dọ̀tá ara wa, ẹ̀sìn ò jẹ́ ká progress mọ́. Òyìnbó believe nínú hard working, òyìnbó dẹ̀ believe nínú technology, pé ẹ jára mọ́sẹ́. Wọ́n wá believe nínú justice, ẹ má rẹ̀ nìkan jẹ, ẹ má ṣàbòsí, ẹ jára mọ́sẹ́. Òyìnbó wa ń rúlu ayé àwọn Áfíríkà.